Miliki Express lẹ́tọ̀, ètò ní Miliki. Ẹ ṣáà ti mọ̀, lórí Orísun náà létí tí original number one. Àlejò wa ti wà nílé agodo. Òṣèré onítíátà ni wọ́n, director ni wọ́n, producer ni wọ́n. Mi tún máa pè wọ́n ní handsome young looking man. Ẹni tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, Ọ̀gbẹ́ni Adékúnlé Adégbìtẹ̀. Ẹ kú kàlẹ̀ sá.
Ẹ o.
Ṣé ká kúnlẹ̀ àbí ká?
Dáadáa la wà yín. Kí ló dé, ẹ̀yin ìyá wa?
Àyín ni bàbá wa.
Ẹ̀yin ìyá wa, ah, Torí èmi máa ń ní respect tó pọ̀ fún obìnrin.
Ẹni dájú.
Àwa náà ní respect. Ẹ káàbọ̀ sórí ètò wa, sórí Miliki Express lórí Orísun, original number one. Ẹ bá wa kí àwọn ará rẹ̀.
Well, ẹ̀yin tí ẹ wà nílé tí ẹ ń wò mí, mo kí yín o, ẹ kú ilé o. Èmi Kúnlé Adégbìtẹ̀ náà ni, ọmọ yín, àbúrò yín. Mi ò jẹ́ nǹkan kan o níwájú yín o. Ẹ̀yin lẹ ń jẹ́ kí n jẹ́ nǹkan tí mo fi ń jẹ́ nǹkan. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa. Ire o.
Ire gbàngbà. Kúnlé
Èmi tí ẹ ṣe ti bójú yín. Ìgò yẹn àìkí orí.
Tọmọ kékeré ni.
Ni wọ́n ṣẹ̀ mú wá láti Amẹ́ríkà ní ṣé mo pẹ́ ṣẹ̀ dé ni?
Ṣé Amẹ́ríkà ní àbí UK?
Kékeré ni.
Ṣé Amẹ́ríkà lẹ lọ àbí ibo?
Ní àìpé Ok, I will get it.
Amẹ́ríkà ni.
Olódò ni ẹ.
Yeah.
Máa fara balẹ̀ tí bá ń sọ̀rọ̀, okay?
Mo ti gbọ́ wá, yes.
Okay. Ṣé àbúbọ̀ tòun nìyẹn?
No, ah, gbogbo ẹ̀ náà ló ń tà ń bí.
Wọ́n ti bá wa mú tiwa wa mi kí láì bó ṣe máa ń padà sẹ́yìn.
Padà sẹ́yìn, ọ̀rẹ́ mi.
À ń tà ń bí.
Wọ́n ti orí báàtọ̀ gbé bọ̀bọ̀ ṣe ń bọ̀ yẹn.
Ó ṣe àwọn ẹ wọ́n tẹ̀jẹ̀ wá sórí Orísun kọ́ máa sọ pé àwọn náà ẹgbẹ́ gba five, ẹgbẹ́ five.
Táwa ìyá wa ń bí.
Àwa màmá.
Àwa màmá.
Kúnlé Adégbìtẹ̀, ẹ jẹ́ ká mọ̀ yín dáadáa.
Mr.
Well, ní ṣókí, Kúnlé Adégbìtẹ̀ lórúkọ mi, gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan. Òṣèré tíátà ni mí. Mo máa ń ṣe home video. I'm an actor, a movie producer and a movie director. Iṣẹ́ tí mo ń ṣe nìyẹn. Mo wá láti Yewa ní Ogun State. Mo tún wá láti Ìgbàjọ ní Ọ̀ṣun State. So
Ẹ̀yin kan.
Àwọn ọmọ Ògùn á máa ń rẹwà gan.
So èmi ni last born family mi nínú àwa márùn.
Ẹ̀yin márùn.
Bẹ́ẹ̀ ni. So mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo dẹ̀ lọ sí iléèwé gíga, mo dẹ̀ tún lọ sí Ogun State Polytechnic tí àwọn èèyàn mọ̀ sí Moshood Abiola Polytechnic nsìn fún OND mi. Then my HND mo ṣe ní the Polytechnic Ìbàdàn. So I think little about me nìyẹn.
Bó ṣe bẹ̀rẹ̀ ní ṣe, báwo lẹ ṣe wá di ẹni tó ń ṣeré orí ìtàgé oní tíátà wa yìí?
Well, ah, máa ń sọ nínú tí n bá ní àǹfààní báyìí láti lè sọ, máa ń sọ. Mo dẹ̀ mọ̀ pé àwọn tó bá jẹ́ fans mi tí wọ́n ń bá mi bọ̀, eléyìí ò ní jẹ́ new thing fún wọn, kò ní jẹ́ tuntun fún wọn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí níbi ọdún bíi mélòó kan sẹ́yìn, it's over 15 years now, at least 1999 sísìn ni mo ti bẹ̀rẹ̀. Then through ọ̀gá mi kan pè ní Mọ̀súrù Ọbádínà Fálà. Ọ̀dọ̀ wọn ni mo ti kọ́ṣẹ́. So àdéhùn wẹ́rẹ́wẹ́rẹ́ títí dìsìn. Bó ṣe jẹ́ nìyẹn.
Bó ṣe jẹ́ nìyẹn.
Mr. Ó ga síbẹ̀. Orúkọ yẹn ò tí kò tí yẹ.
Kí ló ń tà láti sọ yẹn?
Ó ga síbẹ̀. As in, orúkọ tèmi tẹ̀ fi mọ̀ wọ́n gangan nìyẹn.
Oh.
So kó tó di pé mo ṣẹ̀ wá ń wò pé à Kúnlé Adégbìtẹ̀, Mr. Kúnlé Adégbìtẹ̀, ó ga síbẹ̀ yẹn gan ni kọ́kọ́ ẹ̀.
Ó ga síbẹ̀.
Kí ni nǹkan tó bí orúkọ yẹn gangan?
Actually, movie mi ni ó ga síbẹ̀ yẹn. Movie mi ni. Mo ní ọ̀rẹ́ kan, àjọṣe kékeré ni, òun ló ń jẹ́ ó ga síbẹ̀ ní ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn. So mo kàn ya orúkọ ẹ lò láti fi ṣe movie tèmi ni.
Ẹ jẹ́ kí tí wá ní Ok, ṣé ìgbà tí ẹ tẹ̀ fẹ́ wọnú pé ká máa ṣe eré onítíátà yìí, ṣé òye nǹkan tẹ fẹ́ wọ̀, ṣó tiẹ̀ yé yín nígbà yẹn?
Torí mo like ẹ̀. Bẹ́ẹ̀ni. Ó yé mi because ní ìgbà yẹn mo ní ọ̀rẹ́ kan, ó wá jẹ́ bíi cousin sí Ògògò. Nígbà yẹn àwa kékeré, ìgbà yẹn Ògògò máa ń wálé fọ́dún, máa wá ṣe nígbà yẹn nílàró. Ògògò máa ń wálé fọ́dún nígbà yẹn.
Sọ ọ̀rẹ́ mi yẹn, èmi àti àjọ lọ sí school ní, ọ̀rẹ́ mi yẹn obìnrin ni o. So òun ṣáà ni máa lọ ń bá ń gbà yẹn pé àwọn bí jẹ́ kí n meet ẹ̀gbọ́n ẹ̀ mọ̀ iṣẹ́ yìí, mo like ẹ̀, kíní kan kíní kan. Wàá sọ fún mi pé okay, kí n má worry, pé òun á introduce mi sí wọn. So later mo meet Ògògó, ní kí n lọ sí school, pé I have to go to school by mi tí wọ institution. So mo ṣe wá lọ institution. Ìgbà tí mo wá jáde, mo ṣe wá face ẹ̀ dáadáa pé jẹ́ kí n lọ ṣiṣẹ́ yìí.
Ok, kí lẹ read ní high institution?
Well, marketing ni mo ṣe.
Kí n tiẹ̀ tó béèrè ìbéèrè mi, Àyìnkẹ́, ṣẹ́rí ìgójú yẹn, mo fẹ́ kẹ́ bá mi. Wọn pa àwọn kan tí màá máa sọ pé akíntẹ̀ ló máa ń ṣe àǹtí Bímbọ́ náà, ẹ fẹ́ ká rójú wọn náà, ẹ fẹ́ ká rí àǹsán.
Well,
Ẹ̀yin gan rí pé ọmọ dùn síbi àwọn ọmọ Ògùn State a máa
Àwọn prem.
Àwọn free.
Àwọn prem.
Iṣẹ́ wo gan lẹ̀ ń ṣe kó tó di pé ẹ bẹ̀rẹ̀ tíátà, bí ká sọ pé lẹ́yìn tẹ́ lọ síléèwé gíga, ẹ̀kọ́ gbàtẹ́ parí ẹ̀, wò pé iṣẹ́ eré orí ìtàgé lẹ fẹ́ máa ṣe, á ti níṣẹ́ kan tẹ́ ti kọ́ àbí tẹ́ ń ṣe kó tó di pé ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà?
Iṣẹ́ tí mo kọ́ náà ni tí mo lọ kọ́ school náà ni marketing, but mi fi ṣiṣẹ́ ṣe. Mo fi ṣiṣẹ́ ṣe little, but mo lọ sí NEPA. Mo lọ sí NEPA, mo lọ ṣe industrial attachment NEPA ń gbà yẹn. So wọ́n wá dá wa dúró ẹnu àgbà, wọ́n retain àbáni máa ń sọ fún bí some years nígbà yẹn. Mo lò bí going to 5 years. Mo fi ṣiṣẹ́ NEPA kí n tó wá fi ṣiṣẹ́ NEPA lẹ̀, kí n tó wá kó jẹ́ kí n face career mi.
Career yìí.
Iṣẹ́ ìgangan ló wù mí, jẹ́ kí n face ẹ̀.
Kí wá nídìí gangan tẹ́ fi yan iṣẹ́ yìí láàyò pé iṣẹ́ yìí ṣe àfiwọ́ ni?
Yeah, mo rántí nígbà tí mo wà ní primary one, a ṣe stage kan ní school ngbà yẹn, ní primary school, I think primary one or primary three something. So a ṣe bí stage kan, wọ́n á fi mi ṣe Daniel Ọlọ́ra nígbà yẹn. Daniel yẹn jẹ́ ẹni tó máa ń tọ̀lé, tó máa ń tọ̀lé ni. So wọ́n fi mi ṣe role yẹn gbà yẹn. Mo fi ìpàṣẹ gbà yẹn ni mo ti like iṣẹ́ yẹn, because kò sí ni láàrin àwọn ọ̀rẹ́ mi tá a jọ dàgbà, tí a bá ń sọ̀rọ̀, máa ń sọ fún wọn ní pé tí gbogbo wa bá ń sọ pé, "Ah, èmi à ní I want to become a doctor," èmi à ní, "Okay, engineer ni mo fẹ́ jẹ́," èmi à ní, "I want to become a lecturer." But thank God, ìtò lóun fẹ́ jẹ́ lecturer, ó ti ń lecture báyìí. Ìtò lóun fẹ́ jẹ́ printer, ó lọ school, ó lọ kà, òun náà ti jẹ́. Ìtò lóun fẹ́ jẹ́ nǹkan, oníkálukú ṣáà ló wà ní field ẹ̀ ṣe understand. Èmi máa ń sọ ńgbà yẹn pé mi ì ní nǹkan míì tí mo fẹ́ ṣe ju iṣẹ́ fíìmù lọ.
iṣẹ́ yìí
Ọlọ́run dẹ̀ gbà. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Iṣẹ́ wo gan wa lẹ ṣe tẹ wò pé à iṣẹ́ tí mo ṣe tó jẹ́ káwọn èèyàn mọ̀ mí gan, iṣẹ́ tẹ ṣe tó jẹ́ pé ó gbé yín síta?
Gbogbo ìgbà tí à ń sọ yìí náà, mo máa ń mo máa ń mo ṣiṣẹ́ kan, mo ti ń ṣe àwọn iṣẹ́ kan bí kákọ̀ máa feature díẹ̀ díẹ̀, ká ṣá máa ṣe díẹ̀ díẹ̀, ká máa ṣe díẹ̀ díẹ̀. Mo ti ṣe àwọn kan náà jẹ́ pé mo play major roles, bẹ́ẹ̀ tíṣẹ́ kan ní ọdún kan, that was bí 2005, 2006.